Gbajúgbajà òṣèré tíátà Yorùbá ní tí ìràwọ̀ ẹ̀ ń tàn gidigidi, Ọdúnládé Adékọ́lá, ó mà ti padà sọ̀rọ̀, ó ti fèsì lórí awuyewuye táwọn kan ń gbé kiri nípa ẹ̀ tipẹ́, tá ń sọ nípa ẹ̀ pé láti ọdún díẹ̀ sẹ́yìn tókìkí ẹ̀ ti ń kàn tí ò já wálẹ̀, tó sì ń lọ wájú pé agbára òkùnkùn àti pé ó jáde sọ́rọ̀ ààrẹ ni ló wà lẹ́yìn ẹ̀. Ṣùgbọ́n tí Ọdúnládé Adékọ́lá tó ti jẹ́ kó di mọ̀ pé agbára Jésù ìní òun gbójúlé o, àti pé òun ò fọjọ́ kan báyìí ṣoògùn òkìkí rí, bí kò ṣe pé iṣẹ́ àṣekára àti kéèyàn múra sí iṣẹ́ kó sì mú lọ́kùnkúndùn ni ló gbé òun gòkè àgbà tóun wà dásìkò yìí. Ẹ rántí pé bí wọ́n bá fẹ́ dárúkọ àwọn òṣèré tíátà Yorùbá tí ògo wọn àti òkìkí wọn ń lọ sókè, wọn ò lè dárúkọ orúkọ mẹ́ta tàbí mẹ́rin kán má tíì mú Ọdúnládé Adékọ́lá, tó sì jẹ́ pé láti ọdún díẹ̀ sẹ́yìn tókìkí ẹ̀ ti ń lọ sókè, òkìkí ẹ̀ ò wálẹ̀ o, tó jẹ́ pé òkè lókè ìní ọkùnrin náà ń lọ. Ṣá o, ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń gbé awuyewuye kan kiri wípé nǹkan tí Ọdúnládé Adékọ́lá tó ń lò torúkọ ò fi wálẹ̀ tó fi ń lọ sókè ju àwọn akẹgbẹ́ ẹ̀ lọ ni pé àṣírí kan wà nídìí àti pé ó ti lọ ṣoògùn òkìkí tókìkí ò fi ní wálẹ̀. Ṣùgbọ́n nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Ọdúnládé Adékọ́lá táwọn olólùfẹ́ túmọ̀ sí Sàámú Alájọ tó ṣe ló mà ti sọ̀rọ̀ lórí awuyewuye yìí. Ọdúnládé Adékọ́lá ní ọ̀rọ̀ tí ò sóòótọ́ níbẹ̀ ni, kódà ó lọ́rọ̀ tó panilẹ́rìn ni. Ó ní òṣoògùn kan tó lè múyàn wà lókè láti ọdún yìí. Ọdúnládé Adékọ́lá ní òun ò tiẹ̀ fi ọjọ́ kan báyìí ṣoògùn rí. Ó ní iṣẹ́ àṣekára àti kéèyàn múra sí àdúrà, ó ní ló ń fúnyàn lókìkí tó ń gbèyàn ga, tí kìí ṣe awuyewuye tí àwọn èèyàn ń sọ kiri. Ọdúnládé Adékọ́lá tó bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà lọ́dún 1996 wàá jẹ́ kó di mọ̀ pé ibi fíìmù Taxi Driver, ọkọ̀ aṣẹ́wó tí òun ti kópa ló fún un lókìkí tí orúkọ òun tó fi bẹ̀rẹ̀ sí ní máa ga káàkiri àgbáyé. Ọdúnládé Adékọ́lá tó tún wá tún ń kẹ́kọ̀ọ́ níléèwé gíga ìjọba àpapọ̀ tí ó wà ní ìpínlẹ̀ Èkó, ìyún University of Lagos, UNILAG, ó jẹ́ kó di mọ̀ pé ìwé kíkọ́ ó ṣe pàtàkì, ìyẹn ìwé kíkà ó ṣe pàtàkì fáwọn tó bá fẹ́ ṣiṣẹ́ fíìmù. Ó lóun máa ń sọ pé kéèyàn tó di olókìkí nídìí iṣẹ́ tíátà Yorùbá, ó máa dára kó tètè lọ kẹ́kọ̀ọ́. Ó ní nítorí béèyàn bá ti di olókìkí tán téèyàn ti tara bọnú iṣẹ́ fíìmù, ó ní yóò jẹ́ ìnira ńlá kéèyàn tó lè ráyè kàwé. Ó ní ṣùgbọ́n béèyàn bá kàwé kó tó di olókìkí yóò wúlò fún un. Ọdúnládé ní ìdí eléyìí náà ó tún kún nǹkan tí òun fi lọ kàwé sí i. Bẹ́ẹ̀ ni ọkùnrin gíga náà ó jẹ́ kó di mọ̀ pé lára ìlàkàkà òun tó ń jẹ́ kóun máa lọ sókè iná ló jẹ́ kóun pinnu láti lọ tẹ̀síwájú lẹ́nu ẹ̀kọ́ náà. Ó ní gbogbo eléyìí ló sì ń ṣiṣẹ́ pọ̀ fóun tóun fi ń lọ sókè lẹ́nu ọjọ́ láti ọdún tóun ti jáde, tó kọjá pé ọ̀rọ̀ pé èèyàn ń ṣe oògùn tàbí pé èèyàn jáde sí ọ̀rọ̀ ààrẹ tí àwọn kan tí wọ́n ń sọ kiri.